Owó kan, àwọn owó báyìí lẹ́ẹ̀ ná síbi báyìí, wọ́n ló ná báyìí lẹ́ẹ̀ ná síbi báyìí, àwọn owó báyìí lẹ́ẹ̀ ná síbi báyìí. Àwọn èèyàn sì ti gbọ́. Kí ni àlàyé tẹ́ fẹ́ ṣe lórí àwọn owó náà?
Ẹ alàgbà, ìjọba kò even ẹni tó jẹ́yàn lásán gan tí ò ń ṣèjọba, anáwó síbi, anáwó sọ̀rọ̀, anáwó sí. So ká má wàá sọ ìjọba, wọ́n ní anáwó ra diesel. Kí ni èmi gan tí mo jẹ́ kọmíṣánná láyé ara mi tí mò ń ra diesel sílé mi? So kéwo ní péjọba náwó sí diesel? Nǹkan tí mò ń sọ fún yín, alàgbà, tí mo fẹ́ kẹ́ tẹ́tí kí àwọn èèyàn wá gbọ́, òun ní pé gbogbo nǹkan tó wá sọ ń bí kì í ṣe ń pa ìnáwó month of June. Àwọn ìnáwó tá a ti ṣe sẹ́yìn tá a sanwó ẹ̀ ní ṣe rí ìjọba.
Wọ́n ṣàsìkò tí ìyanṣẹ́lódì wà.
Bẹ́ẹ̀ ni, ṣe rí tí ìjọba bá ní oko, ìwọ supplier, supply mi ní diesel. Diesel tí wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, nǹkan tó yẹ pé wọ́n ti supply láti January, láti December last year, tá a ṣẹ̀ṣẹ̀ ń sanwó ẹ̀ ní Ṣóye yín?
ní June.
Àwọn ọmọ school tó ní agbé lọ school pé fún shuttle bus, àwọn diesel tá a gbà
láwìn.
Láwìn, òun lọ sanwó ẹ̀ tó wá ní ọmọ school ló lọ school ní June. Ṣé wọn ò lọ school ní May? Ṣé wọn ò lọ ní April? Ṣé wọn ò lọ ní March? Diesel tá a dẹ̀ ń sanwó ẹ̀ is as far back as February.
Eléyìí tá ti lò sẹ́yìn.
Wọ́n ti lò sí ní oṣù February. In the same way, wọ́n ní information, àná 20 million sórí information, 25 million sórí information. Ṣé ta ni ò mọ̀ pé even bá ṣe wà ń bí ń sìn Ṣé kì í ṣòwò?
Owó ni.
Bá a ṣe wà ń bí tá à ń sọ̀rọ̀, ṣe báwọn náà sọ pé owó làwọn san táwọn fi wà ní wọ́n sọ. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So ṣé rí gbogbo nǹkan tó ń sọ yẹn, àwa wí, wọ́n ń ṣiṣẹ́ fún àwọn tó rán wọn ni, and kò sẹ́ni tí ò mọ̀ pé government has expenditure. Gbogbo nǹkan tó ń sọ yìí tó wá ń sọ ń bí, tí ẹ bá gbé ìwé wa eléyìí tí ìjọba, eléyìí tí wọ́n ń pè ní audited annual account fún 2015, gbogbo ìnáwó wọ̀nyí lẹ máa rí ń bẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ mú sùúrù títí di parí ọdún yìí, tó bá máa di bí April 2017, gbogbo ìnáwó tá a tó ń sọ̀rọ̀ yìí ló máa wà nínú ìwé.
Nínú ọdún
So gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n kàn fẹ́ da orí àwọn èèyàn rú, kọ́ máa yírọ́ mọ́rọ́ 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 mọ́rọ́. Ẹ̀yìn 14 billion wà níbì kan, 20 billion wà níbì kejì. Ibi tó bá wà níbo ni?
Ẹ ṣeun. Ẹ ṣeun, olóyè Yẹlẹ Ògúndípẹ̀.
Olóòtú, tó parí ẹ̀, ó yẹ kí a gba ara wa nímọ̀ràn àti níyànjú because gbogbo wa, we are all stakeholders in Ondo State. And wọ́n nígbà tó ń bú mi lẹ́ẹ̀kan, wọ́n ní pé àpé mo pé mo pé ní pé ẹ̀ka wọn sọ pé òtítọ́ òtítọ́ ló máa lékè. Ẹni tó bá wá sí orí rédíò tó bá bẹ̀ sí ń parọ́, àfilẹ̀ àti fún Ọlọ́run. And ẹni tó máa fún àwọn ẹni náà, because we know that those people are sponsored, somebody is paying for them to destabilize Ondo State, and lágbára Ọlọ́run kò ní ṣeé ṣe fún wọn.
Tó, ẹ ṣeun.
And ẹ rí i pé yàrá pé ìjọba tí a ní ní ìtàlẹ́ Ondo State báyìí, gbogbo nǹkan tó ń ṣe, tó bá yẹ pé ìjọba mi náà ṣe fún kì í ṣe kẹta ń sọ lélẹ̀. We believe in freedom of expression and everybody should be able to express themselves, but ibi tí freedom end sí òní freedom ẹlòmíì. Àmọ́ àwọn tó ń gbọ́ ètò yìí.
Ṣé bí
Lóòótọ́, àmọ́ àwọn tó ń gbọ́ ètò yìí, ẹlòmíì tó bá ti gbọ́ ọ̀rọ̀ lọ, á ti gba ẹ̀rọ gbọ́. Tí wọ́n bá wá síbí báyìí, tí wọ́n bá sọ bókè pé ní party wa o, nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe, that's discussing policy issue, discussing your program. But kẹ́ wàá máa wá síbà, kẹ́ wàá máa bá, kẹ́ máa fẹnu bà ìjọba jẹ́, ó jẹ́ ohun tó jẹ́ pé àpé.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé nǹkan náà lẹ́yìn òṣèlú.
Àwọn ṣe
Ọ̀pá tá a fi nàyà lé ń bẹ lájà fún yàwó.
Àwọn ṣe. Àwọn ṣe.
Owó Yorùbá ló sọ bẹ́ẹ̀, ọ̀pẹ́ tá a fi nàyà lé ń bẹ lájà dé yàwó.
Àwọn ní àwọn ìyàwó kan làwọn ní.
Oníròyìn làwa, a sì mọ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin olóṣèlú. Bẹ́ẹ̀ yẹn náà ò bá sí ń bẹ̀ ní ìsìn, abúlé àwọn náà wà ń bẹ̀ ní ìsìn, ẹ̀yin náà ò criticize wọn, ẹ̀yin náà ò sọ tiwọn bó ṣe rí òun. Ṣùgbọ́n nǹkan tó ló yẹ bèrè lọ́wọ́ yín.
Wọ́n òótọ́ ló yẹ kí a máa sọ.
Fún ọ̀gbẹ́ni Ayọ̀ Fàdákà ni pé gẹ́gẹ́ bí oníròyìn,